Rédíò ó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ Owutu FM.
Okay, I am Olabiyi Ademola, counsel to Madam Chief Mrs. Liz Anjorin.
A rí i pé wọ́n tún ti sún ìgbẹ́jọ́ yìí síwájú.
Láti ọjọ́ tí a ti ń wá, ìní gangan la fẹ́ lè sọ wípé ilé ẹjọ́ ó gbà wá láyè láti move application tí ó ti wà nílẹ̀ látọjọ́. So sísún tí wọ́n sún síwájú lè ní fún ìdájọ́ lórí àwọn applications tá a ti move lè ní.
Ẹ kí ni ó ṣẹlẹ̀ nínú ilé tí wọ́n fi sọpọ̀ tún fún yín ní bíi wákàtí bíi mélòó kan? Kí ló ṣẹlẹ̀ nínú ilé? Torí pé a rí i pé ẹ tún jáde, ẹ tún wọlé, ẹ̀yin àti ẹnìkejì yín, ẹ tún wá lọ ṣe àwọn papers kan wọlé. Kí ló ṣàyẹ̀lẹ̀? Ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé lára àwọn applications tó wà before the court tá a fẹ́ move, so the other party sọ wípé ara àwọn nǹkan tí a serve wọn, tá a attach as an exhibit, ní pé kò wà fully bó ṣe yẹ kó kún sí. So therefore, a dẹ̀ béèrè fún ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ gbà wá láàyè láti reserve wọn ní the other full copies. So nǹkan tó ṣẹlẹ̀.
Ìgbà wo làwọn á sún ìgbẹ́jọ́ sí?
Tentatively on the 9th of July. Tentatively on the 9th of July.
Ǹjẹ́ ní ìrètí wípé ẹjọ́ yìí ó máa wà, ìdájọ́ yà wà in favour of you, sir, pé ẹ̀yin lè máa borí ìdájọ́?
Kò sí agbẹjọ́rò kankan tó máa sọ wípé ẹjọ́ máa wà in his favour or against him, not until tí ilé ẹjọ́ bá take a decision, because by so doing you will be preempting the court, which is not allowed. Okay? So let us wait in respect of that question. Let us wait till on the 9th of July and let's see what court will come up with.
Ẹ ṣé.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.